Ọjọ́ láìlú èlìmí ò wálé òyànà sẹ̀dámà. Ọ̀pá Mọ̀sẹ̀ ó gbé títí fáráwọ̀ mi wúdà léwúyà nà sẹ̀ wúdà léwúyà. Ọ̀pá Mọ̀sẹ̀ tó gbé títí fáráwọ̀ mi àmọ́ sàúdà ayé mọ̀ wádà. Agbára ju agbára ni wà mọ̀ sàúdà bírúdà léwúyà mọ̀ dáwù. Ọlọ́run ọ̀rọ̀ àṣẹ àròbàyà mọ̀ wúdà léwúyà nà sẹ́lá. Mo dé Jerusalem lu ògo. Mo fẹ́ wọkọ̀ òfurufú. Bàbá àmọ̀ wúdà wúdà léwúyà nà sẹ́lá. Ọlọ́run sì lọ̀rọ̀ náà yá bá léwúyà mọ́. Ọ̀rọ̀ àṣẹ jáde àmọ́ wúdà wúdà léwúyà nà sẹ́lá. Ọlọ́run ọ̀rọ̀ àṣẹ o. Gbogbo ọmọ ìyẹn lógo o bàbá. Torí pé o gbọ́ tèmi o bàbá. Èmi ò máa yìn ẹ́ o bàbá. Torí pé Ọlọ́run ọ̀pọ̀pọ̀ ènìyàn ló ti kú. Tọ́ ti filẹ̀ bóra. Ṣùgbọ́n torí mo rí ẹ ọba ògo, ni mo ṣe ń gbé ga o bàbá. Wálìrì yámọ́ sábà lè wọ́ bá ṣẹ́. Ẹ̀yọ́ onídìí ayé àwọ̀ àmọ́ ọ̀dà léwu yánà ṣẹ̀dá. Mo tẹ̀kọ́ alótùmọ̀ tó wọlé mọ̀ ṣẹ̀dá fọwọ́dà. Ó ní mojúbà àmọ́ ọ̀dà ayé mọ̀ ọ̀dà. Ojúbọ ọmọdé mojú gbàgbàlagbà. Wà á mọ̀ ọ̀dà léwu yá mọ̀ ṣẹ̀wù yá mọ̀ gáwùdà. Ó ní tí mo tó wọlé àwọn ṣẹ̀kọ́ mo tẹ̀kọ́ lo Holy Michael, Holy Ure, Holy Raphael, Holy Mary yabiyamọ ọ̀run àwọn báyọ̀ mọ̀ ṣẹ̀dá wọlá. Ọlọ́run sì lọ́rọ̀ náà ọ̀dà léwu yá mọ̀ kádàwá. Onídìí ayé yọba ọ̀ṣẹ́ ìwọ mo máa yìn ó ọba ògo. Ìwọ mo máa yìn ó ọba ògo.